Mo kí gbogbo wa pátápátá, lọ́kùnrin lóbìnrin, àtọmọdé àtàlàgbà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo yín pátápátá ni mo kí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Àjànàkú akéwì iná ńlá gorí ilé fẹjú, òjì lórúkọ bẹbẹ akọni ọmọ tí dé sí ni bí ogun. Mo tún ti dé sí ìyá kan lọ́rùn. Gbogbo ẹni tí àwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Ìyá Cassette. Actually, àwọn olóyìnbó ní warn before harm ni. Mo ní ká kọ́kọ́ gbá wọn ní warning lórí bí live tá a fẹ́ ṣe yìí, ju ká tó lọ gbé cassette láti fi kì wọ́n nílọ̀. Ṣé kì í dédé jà, wọ́n ní ọmọ àlè ní fà á. Yorùbá ló ní ìṣe, Yorùbá ló làṣà, Yorùbá ní ọ̀wọ̀ púpọ̀. Ìdí nìyẹn tó ṣe pé ẹni tó tó wa, ẹni tó jù wa, ẹni tó tó bí wa lọ́mọ, ká ṣe kíni, ká máa bọ̀wọ̀ fún wọn. Ṣùgbọ́n àwọn àgbà kan wà tó ṣe pé àgbà kan ni wọ́n. Láwọn tó ṣe pé wọn ò deserve respect kékeré no matter what. Irú wọn ni Ìyá Cassette jẹ́. Àkọ́kọ́ ná, tí Ìyá Cassette tó bá wà nílé, mo mọ̀ dájú wípé àwọn náà ò ní pẹ̀lú ọ̀bọ jáwùrà. Because orílẹ̀-èdè yìí tí ò da, tí ò ní ìtumọ̀, òun náà ló jẹ́ kí wọ́n ta ọkọ̀ létí lọ sí òkè òkun tí wọ́n fi lọ ń ṣe ọmọ ọ̀dọ̀ ńbẹ̀. At least ní ìwòye tiwa pẹ̀lú age orí Ìyá Cassette yẹn, ó yẹ kí ìyá náà wà ní position kan tí wọ́n ti ń bu ọlá fún un, tí ó máa jẹ, tí ó máa mu, tó dẹ̀ máa ka Bible tàbí Quran tó bá jẹ́ Mùsùlùmí, ó dẹ̀ máa dúró fún ọlọ́jọ́. Nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn. Kò í ṣe irú age yẹn ló yẹ kó ṣẹ̀ máa máa run helter skelter láti wá oúnjẹ. Débi pé ẹnu wọn tún ń gba ọ̀rọ̀ láti máa bú àwọn agitators fún òmìnira ilẹ̀ Yorùbá. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó ní káyé ó dára, òun nìkan kọ́ ló máa jẹ́ kó tó ṣe bí òwe. Tí gbogbo ẹ bá rọ̀sọ̀mù nísìnyí, ọ̀pọ̀ lọ́lọ́run ti kẹ́ nílùú òyìnbó, ọ̀pọ̀ dẹ̀ leléyìí tó ṣe pé ara ń ni wọ́n nínú ibi tí wọ́n wà. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní àjò ò dàbí ilé. A kì í ṣe ọ̀rọ̀ èrò ká yọ̀, bó pẹ́ bóyá onílé á relé. Kò sí bẹ́ẹ̀ ṣe lè máa live normal life nílùú onílùú, kò sí bẹ́ẹ̀ ṣe lè live large tó. Ilé ní òpin ìrìnàjò, ilé làbọ̀ sinmi oko. And again, tí àwọn onílùú tẹ̀yìn sá lọ bá tẹ́ rí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí ìṣòro tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, táwọn yẹn ò bá gbárùkù tira wọn, tí wọn ò jára wọn, tí wọn ò ṣe àtúnṣe fún orílẹ̀-èdè wọn, mi ò lérò pé ẹnìkan lè ta kọ́sọ́ kó lóun fẹ́ lọ ṣàtìpó níbẹ̀. Ṣùgbọ́n òye yé wa jura lọ. Àwa tá a wà nílùú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ la mọ ohun tó ń fi wa lápè, àwa la mọ iná tó ń jó wa ní abẹ́ aṣọ. Ṣé èyí tá a fẹ́ tá à ń jẹ lẹ́nu la fẹ́ sọ ni bí gbogbo ẹ̀ ṣe dọ̀wọ́n gógó tó ṣe pé àgùntàn wa ò paṣọ ìsídà, kò sówó tá fi ra nǹkan, graduate pọ̀ lọ jàrá nígboro ayé tó ṣe pé kò sí nǹkan tí wọ́n fẹ́ fi sọkọ níyàwó. Ọ̀pọ̀ àwọn obìnrin wa la ti ní wọ́n ti daṣẹ́wó. Oríṣiríṣi àwọn bọ̀yì tó jẹ́ pé wọ́n jẹ́ ọjọ́ ọ̀la Yorùbá ní tí òkété bá dàgbà mú ọmọ ẹ̀ ní mú, irú ẹ̀ kò ṣẹlẹ̀ mọ́. A sì rí àwọn ẹni tó ṣe pé bàbá wọn, ìyá wọn ló tọ́ wọn lọ sí ilé ìwé. Bọ́n ṣe jáde tí wọn ò ríṣẹ́, àwọn òbí yìí náà ni wọ́n sì ń bọ́ wọn títí tí wọ́n fi máa kú. Ní èyí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní ìran mẹ́ta kì í tòṣì. Ní orílẹ̀-èdè yìí, ìran mẹ́fà tí ń tòṣì. Àti rìn láti Ìbàdàn sékòó ó ti di wàhálà. Gbogbo ẹni tó kàn ló lè sọ. Àkàìmọye àwọn tó ti jí lọ, tí wọ́n ti jí gbé, tí ìwé ò gbé, tí tó ṣe pé àwọn ni wọ́n mọ̀. Ẹni tó kàn ló mọ̀. Ọlọ́run má jẹ́ kí láburú kángun sí wa. Ayé àtijọ́ lẹ̀rù ń bà wá pé a bá fẹ́ lọ sí Abuja, ta fẹ́ lọ sí Port Harcourt, ta fẹ́ lọ sí Èkó, a mọ̀ gbàdúrà ní Ọlọ́run má jẹ́ n ṣubú ara, má jẹ́ n ṣubú ẹ̀mí, má jẹ́ n ní accident. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́. Àdúrà tí gbogbo ayé ń focus ní báyìí, Ọlọ́run má jẹ́ kán jí wa gbé. Ìgbà wo la fẹ́ continue yẹn dà? Àwọn tó dẹ̀ fẹ́ pa wá gẹ́gẹ́ bí ẹran, ojoojúmọ́ làwọn ń kóra wọn lé wọlé ní kẹ̀tíkẹ̀tí. Nígbà tá a tún wá rí àwọn tọ́lọ́run sọ jí, tọ́lọ́run lò láti lè jẹ́ kí á mọ̀ pé inú ìgbèkùn la wà, kí gbogbo wa lọ ṣe kí ni ká dira wa. À ń gbára wa pé kọ́lọ́run alágbára kó back wa, kó lè jẹ́ kí gbogbo tá à ń gbà lérò ní lórí Yorùbá Nation kó wá sí ìmúṣẹ. Ṣérú ibẹ̀ ló tún yẹ ká tún wá rírú ẹ̀yin àgbàlagbà lẹ́yìn tó ṣe pé ó yẹ kẹ́ ẹ wálé, kẹ́ ẹ mọ̀ fẹlá, kán mọ̀ bu ọlá fún yín.
Àmọ́ báyé owó lẹ gbà ni, bóyá ẹ sì fẹ́ kán mọ̀ pé ẹ lè sọ̀rọ̀ ni tẹ́ fi wá ń tako àwọn tí wọ́n agitate. Yorùbá ní tí a bá lè láǹfààní àti jáwé lórí aṣẹ́wélé, a tún gbọ́dọ̀ mọ kó torí ẹ̀ kúrò. Àwọn tọ́lọ́run ti lò tó ti ṣàyàn láti máa jà fún Yorùbá Nation, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n máa jà. Ọlọ́run alágbára ló mú wọn bẹ̀rẹ̀, òun náà ni ó dẹ̀ sì dé ìgbìyànjú wọn ládé. Torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tá a bá sọ pé a máa gba Yorùbá Nation the next 30 years sírú àkókò yìí, gbogbo wa la máa jiyàn. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run sọ pé òun ti dé, ó di dandan kí gbogbo wa ká gbárùkù. Kò sẹ́ni tí ìyà rọ̀ lọ́rùn. Ìyà yìí ti sú gbogbo wa. Gbogbo àwọn tẹ̀dẹ̀ ń wò tán nawọ́ sókè jọsẹ̀ mọ́lẹ̀ fáwọn olóṣèlú yẹn, àwọn náà mọ̀ ibi tán ń lọ. Yorùbá ti gbọ́n. Yes, I can say that, I can say that over and over again, because mo mọ̀ pé wọ́n ní ẹni tí ìyà ń jẹ tí ò kú, òun lọ̀pọ̀ nínú àwọn kan tó dẹ̀ ṣe pé tó pẹ́ ó yá, Ọlọ́run á mú orí àwọn náà, torí Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí ò ṣe pé kó ronú pìwàdà. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà, níbi tá a bá ti lóye tàbí tá a ti fọkàn sí pé a padà bá ọgbọ́n, tá a bá bá àgọ̀ ńbẹ̀, a máa dunni jọjọ, a máa dunni kọjá ohun tá a lérò. Ìyá Cassette, ẹ lè máa bá lágbájá jà, ẹ máa bá tàmẹ̀dù jà, ẹ máa bá àwọn bloggers tó kù, ẹ máa bá wọn jà lérí ohun tí ó bá jọ dà yín pọ̀. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ Yorùbá, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni o, Ìyá Cassette. Ẹ ní sorí burúkú ju bó ṣe wà yẹn lọ. Ẹ ní ṣe orí burúkú ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ dẹ̀yìn lẹ́yìn Yorùbá Nation. Ẹ dẹ̀yìn lẹ́yìn gbogbo àwọn agitators. Ẹ dẹ̀yìn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Yorùbá Nation. Àìjẹ́bẹ̀, á wọ̀ yín lẹ̀, á wọ̀ yín tuurutu. Wọ́n ní tí ọmọdé, tí àgbàlagbà, tí ò bá ti tijú àti gun kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́ ò ní ti ojú irú wọn láti dá o. Nídìí èyí, gbogbo ẹni tó bá mọ Ìyá Cassette, bí dẹ̀ ṣe àwọn ọmọ wọn náà ló ní àǹfààní àti gbọ́ wa. Ẹ dákun, ẹ bá wa send fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Ẹ ní kí wọ́n sẹnu wọn ní bádégún. Please, we need all the negative lips to be sealed concerning Yorùbá Nation. Yorùbá Nation is a must. Ọlọ́run dẹ̀ ti ṣe àti gbà á. Ká máa dúpẹ́ oore ló kù. Ẹni tó bá fẹ́ kó join wa, ẹni tí ò bá dẹ̀ fẹ́ kí wọ́n kú dànù. Lóòótọ́ náà, lóòótọ́ la ti ń rí i pé àwọn ọmọ àlè, àwọn ni ò jẹ́ kí gbogbo ohun tí a ti ń fà kó tó. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run ti lọ́wọ́ sí gbogbo èyí tẹ̀yin sì wá ń sọ yìí, àmọ́ tí ò ní ṣe pẹ̀lú ẹran ara ni. So nídìí èyí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Lágbára Ọlọ́run, ẹ̀ ní lórí àṣetì. Ìyá Cassette, Ìyá Cassette, Ìyá Cassette, ẹ̀ẹ̀mẹ́ta mo pè yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má mẹ́nu bà ọ̀rọ̀ Yorùbá Nation tàbí àwọn agitators mọ́. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, èmi làjànàkú akéwì iná ńlá gorí ilé fẹ̀jú òjì lórúkọ bẹ́bẹ́ akọni ọmọ tí dé sí níbi ogun tí ń bá dé sí yín lọ́rùn, ibi tẹ́ wà yẹn ò ní gbà yín o.